Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé wà ń bí. Ìbàdàn máa jà máa jà bó ṣe kára wájú lẹ́rú ń jọ sí. Àwa lọmọ Ìbàdàn májà máa jà. Abíọ́dún ọmọ Afọkọ̀làjà. Ọmọ oní ìtàn mi ọmọ Abíọ́kọ. Nìbàdàn nílé Olúyọ̀lé nílé Fàdámì Abíọ́dún.
Ẹrẹ́ o,
Ẹ dúró náà, ẹ dúró náà torí Ọlọ́run.
oore ni kò yẹ kẹ́rì.
Alhaji Tajudeen System,
Síkírù Àyìndé sọ̀lù di
nǹkan mẹ́ta lẹ̀dá mú wáyé.
Àyìndé sọ̀lù.
Ẹlòmíì ó mú ẹ̀bùn wáyé látọ̀run, ẹlòmíì ó dà yé tán yóò wà wòkọ̀sẹ̀, ẹlòmíì wọn ò mú lọ rè kọ́ báyìí.
Ní fújì rálẹ̀ tó ń kọ́lé mọ́ tó ń fi fújì.
Ohun ìdùn pọ̀, àbímọ ni àbí kíkọ́.
Abímọ́ni ní bàbá ọmọ méjì Mukaila tọ́lọ́hún dá lọ́lá.
Ẹ̀yin náà lẹ́tọ́ bẹ́ẹ̀.
Àpàdà sí burúkú ní kan ẹ̀ láéláé.
Àmín, àmín, àmín,
Adégbóyèga Yẹ̀rù o.
àmín,
Yẹ̀rù ọ̀kìn. Àpàdà sí burúkú ní kan ẹ̀ lọ́la wáyídù lókè ọba àtàlà.
àmín.
Abínibí yàtọ̀ sí abilitì lọ́jọ́kọ́jọ́.
Ọlọ́run o, Ọlọ́run o.
Thank you.
Ẹ̀yin, èmi ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ tánà asọ̀rọ̀gbèsì lórí wáyà afẹ́fẹ́ ní bàbá àbèjì. Mo ní sáà ẹ̀wọ̀n ni mo fẹ́ bíbèjì. Mo wá rò lọ pé Abíọ́lá kò bíbèjì, bó ṣe lówó tó, Ọlọ́run ló fún bèjì. Wàsíù Àyìndé ń wá bèjì báyìí kéèbí bóyá àwọn èèyàn mi ńláńlá náà ń fẹ́. Ẹni bọ́ọ̀ ló ṣe bèjì, mo á kọ́ ẹ lẹ́yìn, mo kọ́ ẹ ní nǹkan kan. Mo ní ńgbà mọ ẹ lọ Mẹ́ka, ẹ ti lọ Mẹ́ka bẹ́ẹ̀ mẹ́sàn-án, ẹ á lọ Mẹ́ka. Tẹ́ bá ti wá kó láti Mẹ́ka tẹ́ ń bọ̀ Nàìjíríà, oorun tẹ́ kọ́kọ́ sùn, tẹ́ bá ti kí gbogbo ẹ̀ tán, ẹ súnmọ́ra ẹ̀wọ̀ yín, ìbejì Lẹ́fi bí Lẹ́fi rẹ́rìn.
Bẹ́ẹ̀ni,
Ebi bàbá ìbejì ni.
mo fẹ́ bíbejì ni.
Ọlọ́run pèsè.
Àmín, àmín, àmín.
Ẹni bí àwọn ń bẹ sá. Ẹ sọ́pà ìrọ̀bọ̀ rẹ bí àná tí a ò lè àbùnà.
Bí wọ́n bá ń sọ̀rọ̀ báyìí tí wọ́n jókòó, tí wọ́n bá tì sí lórí stéèjì, wọ́n máa ṣe bí ìgbà tí wọ́n ń tijú. Ẹ jẹ́ wọn ó rí kíní táwọn wí tán, ẹ mọ̀ pé ẹ̀rù ń bẹ ńlẹ̀. Alhaji Tajudeen System, ọdún kelòrè iná tí ẹ ti ń bá iṣẹ́ orin yìí bọ̀ wá sí là?
Alhamdulilayi, ilẹ̀ tasi o, Yẹ̀rù, ilẹ̀ tasi gan. Tí a bá ní ká wò ní méjì mẹ́ta, a ti tó bí
Ẹ bá ń súnmọ́ kíní dáadáa.
46 or 47 years now.
Olódùmarè, Olódùmarè, mo bá yín dúpẹ́, mo bá yín dúpẹ́ pọ̀ torí ẹ̀ lẹ́yìn di iṣẹ́ yẹn, ẹ̀ ń ga sí gbogbo gbà ni, ẹ̀ ń ga, ẹ̀ dẹ̀ máa ga sí náà ni.
47, 47 years. Olúwa ṣeun, Olúwa ṣeun. Àmín àtẹ̀yìn náà.
Ẹ tá a bá ń sọ̀rọ̀ nípa fújì, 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 ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ fújì àti àkókò tá a wà yìí, ìyàtọ̀ wo ló ti gùn?
Bẹ́rù bá mọ̀núrò àmọ̀pẹ́ dùn ni. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ pọ̀ gan-an nígbà yẹn. Nípa orin kíkọ, ìyàtọ̀ wà ń bẹ̀. Ṣé ń gbà kan ṣe àwọn pé a kì í pọ̀ lórí stage.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Láti pé bóyá pé àmì yẹn ń pè é ní ìsìn,
Ní ìsìn pípọ̀ ní a fi mo lówó olórin.
àwa náà àti employ èèyàn professionals, yeah, thank you.
Ó lágbára o, professionals.
So òyìn gangan ó jẹ́ nǹkan ìwúrí fún èèyàn tó bá dáṣẹ́ orin lẹ̀.
Kí ni ṣe ń pé when you pay for the professionals about 6 or 7 on stage, how do you get your profit?
I said, yeah, it's a good depends on good management and a well-organized organization. That's all.
That's all right. Ó dà nípa àwọn tí sáré ń bọ́jà onífújì ńkọ́, kí lè rí sọ ọ̀sẹ̀? Ẹ ti jẹ́ olórí àwọn onífújì, olórí fújì ńlẹ̀ yìí o.
Olórí gbogbo olórin, chairman gbogbo olórin PMAN nígbà yẹn. Àwọn kò sí bí a ṣe ní rí kàńdá nínú ìrẹsì, yes.
Àtòjúbọ̀ ti pọ̀ báyìí.
Kò sí, ó wà níbi ọ̀nlù náà, àmọ́ ń pè wọ́n ní
Àyẹn tójúbọ̀.
àyàntójúbọ̀, thank you, Wájúgbóyèga.
Èmi náà ti lùlù, mọ́ màá lùlù wọn ní àyẹn tójúbọ̀ ni èso lùkún fúnra bá lọ́lẹ̀.
Àyàntójúbọ̀, gbogbo ẹ̀ náà làwa náà ń rí. Ṣé rí ẹni tí Ọlọ́run bá tó lọ́n bá kọ náà ni èèyàn lè sọ pé iṣẹ́ báyìí ló gbọ́dọ̀ ṣe nísìnyí mọ́, torí kò sẹ́ni tó mọṣẹ́ àṣelà tó ti èyí sìn, kò sẹ́ni tó mọṣẹ́ àṣelà rárá. Àwọn tí àtàn wà ń bẹ̀ ń sìn tá à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́n jẹ́ àrẹ ọpẹ́ dúdú lẹ̀.
Àmín, àmín.
Ó ní.
Àdúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run.
Àmín.
Orin fújì, orin fújì, Ẹ̀yin ni mo máa ń wò kún kankan. Anything I say today is from the bottom of my mind.
I know, I know.
Ẹ máa ẹ sábà rí yín. Ẹlòmíì wọn ló lé ní kíní kan lánàá, kò tí ì sùn, ó lé ní ọjọ́ mẹ́ta, kò sí tí yẹn kò wà incessant, it's not continuous. Ẹ máa ń sa eré mú ni. Kí ló fà á ná?
Ẹ ṣe
Ṣé ẹ máa kọ́ tí ẹ bá gbé àná?
Iṣẹ́ kọ́lọ́n fi àlùbáríkà sí tí wọ́n bá ṣe ni.
Àmín.
Ọlọ́mọ ṣe wá lóníṣẹ́.
Àmín. Mọ̀ ṣe wá lóníṣẹ́ o. Orin ńlá ni o.
Kò ń ṣe nǹkan tó bójúmọ́ rárá rárá. Kò ń ṣe nǹkan tó àmì irú ẹ̀yìn ń sìn yín náà tẹ̀tí wà nídìí iṣẹ́ yìí náà for long, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi.
Ẹ ní stain, ẹ ní kankan lábàwọ́n kankan.
Alhamdulilayi. Integrity èèyàn gbọ́dọ̀
Yes. So ẹ kàn lè sọ pé eléyìí mo lọ kò tó náà ni ó máa kángun ẹ̀ náà.
Yóò máa ṣe àwọn kan fún àwọn kan.
Yeah, yes. Tó fà nìyẹn.
Mo get ibẹ̀ yẹn. Ẹ lọ nípa ti gbígba eré, ẹlòmíì kò fẹ́ gbére ní ọba máa kó wọn já wọn já kan tí ẹ ti yẹn dànù.
Èmi ò ń pe iṣẹ́ yẹn ní iṣẹ́ eré.
Iṣẹ́.
Iṣẹ́ ni wọ́n máa ń sọ fáwọn èèyàn náà máa lọ ọ̀nà eré wà o, eré yàtọ̀ o, mọ̀túmọ̀ tó ń pè léré ni iṣẹ́ ni. Mo lọ pè lóṣogbo níjọ́ kan lọ́dún kan, ẹsẹ̀ mi wá wà lẹ́pẹ́ ẹgbẹ́ ọ̀rẹ́ mi yẹn, ẹsẹ̀ mi súnmọ́ ẹsẹ̀.
Ẹ̀dùn náà, ṣé ẹ relate pẹ̀lú Barrister ni? Kí ló dé Ghana? Ẹ ń sọ̀rọ̀, ó dẹ̀ tún gbogbo ọlọ́mọ tó bí láì jẹ́ pé this is a brother from another womb.
Ọlọ́run ìṣọba Ọlọ́run ìṣọba àgbà. Ẹsẹ̀ mi wá ń bíìtì pẹ̀lú ẹsẹ̀ àwọn ní àṣìdájú iṣẹ́ lẹ́ ń ṣe o. Mo ní kí ló dé? Ó lẹ́sẹ̀ ń tẹ̀ ń gbọ̀n lẹ́yìn.
Kọ̀ wá ní bábí ti mú lọ náà ni.
That is it. Kọ́lọ́ ń ṣàánú ẹ̀dá ni. Iṣẹ́ tó lágbára ní iṣẹ́ orin.
Ẹ tí ì dá mi lóhùn o.
Ok, mò ń gbọ́.
Ẹ mọ̀ ń sọ̀rọ̀ nípa owó kẹ́hìn kó wọn já wọn já kan dé.
Ẹ kò ń ṣe Ẹ kò ń ṣe gbogbo ẹ̀.
Abẹ́kẹ́ bá a ṣe súná ọmọ. Kankan.
Àjìgbó ìga, kò ń ṣe gbogbo ẹ̀ lówó. Kò ń ṣe gbogbo ẹ̀ lówó. Ṣé n tó ti ṣe fún yàn náà rí ńgbà tí ò sí.
Èèyàn dúró.
Tó wá fẹ́ ṣiṣẹ́, tó wá fẹ́ ṣe kó máa bọ́ ọmọ ẹ̀ fẹ́ sílé àbó fẹ́ ṣe nǹkan gidi dáadáa.
Tọ́wọ́n náà lọ mú 2-3 million wá.
Tí òun kò ń ṣe gbogbo ẹ̀kọ́ lówó. Gbogbo ẹ̀kọ́ lówó tí gbogbo ẹ̀kọ́ lówó tá a bá rẹ̀ èèyàn tó ṣe rẹ̀ jẹ́ ká kí ni. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn tó súnmọ́ wa, àwọn tá a náà mọ̀, bí àwọn ẹ̀gbọ́n wa, bí àwọn ìyá wa, bí àwọn bàbá wa, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò ń ṣe
Nǹkan kan bẹ́ẹ̀ tí mo tún gbọ́, èéfín ní orútú bẹ́ẹ̀ wà nù yàrá wọ́n mọ̀.
Àì, mo mọ̀.
Wọ́n pè kíkan ní àdó ajere.
Mo mọ̀.
Bẹ́ẹ̀ bá dáná sọ yóò máa yọ káàkiri báyìí ni. Nínú àwọn oníjùjú, King Sunny Adé dárinṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn onítùǹgbá tó ń kọrin jùjú mọ́ orin Christian, Yínká Ayéfẹ́lẹ́ ọjà bọ́s ọ̀darinṣẹ́ ní bíi dọ́bù tó bá lọ sí kan yóò tóbi kan bọ́bì kan onírinṣẹ́. Mi ò etí mo dúró láre dájú nù. Kí ló dé mò ń gbọ́ fẹ́fẹ́ kan pé ẹrù ti délẹ̀ báyìí? Kí ló dé tẹ̀ ti ṣe látijọ́ ẹ̀ ti kí ló dé?
Ẹ jẹ́ ká dúpẹ́.
Ṣé mò ń pòwe ni?
Àjìgbó ẹ̀ga.
Sà.
Ẹ̀ kọ́lọ̀ ń jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀ ni.
Ẹ̀ kọ́lọ̀ ń jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀ délẹ̀ ni.
Lọ́lá Ọlọ́run, lọ́lá arú yín.
Ó ti rí bẹ́ẹ̀ ní náà lè gbọ́ yìí.
Ẹ jẹ́ ká fi pamọ́ náà.
Ẹ ká fi yẹn pamọ́.
Ẹ̀yin gan lẹ ní.
Bẹ́ẹ̀ ni o.
Nǹkan yín ni.
Bẹ́ẹ̀ ni o. Ẹ wá sọ gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ South West pé ẹ fara máa díẹ̀.
Àpẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ẹ gba orin yín ni.
Ilé làbọ̀ sí mi oko. Ṣé mo máa ń sọ fáwọn èèyàn pé olórin tí Ọlọ́run ò bá kẹ́ Nàìjíríà nílùú ló máa lọ pé òun lọ ń jókòó sílùú òyìnbó.
Yóò máa lọ, yóò máa bọ̀ ni.
Yóò máa lọ, yóò máa bọ̀ ni. Kí ló fẹ́ lọ jókòó sílùú òyìnbó fún? Ṣé inú wíńtà ni wọ́n ń ṣe ìnáwó ni? Inú òtútù aláṣọ mẹ́fà alákọ̀pọ̀.
Ẹjọ́ ọjọ́ máa mú wa, ẹjọ́ ọjọ́ máa mú wa, ẹjọ́ ọjọ́ máa lọ́kàjọ́ máa bọ̀.
Kò sí ilé làbọ̀ sí mi oko.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ ká gbogbo ẹ̀ kó sàn wá sówó, kó sàn wá sọmọ.
Àmín àṣẹ.
Àlàáfíà balẹ̀ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ báyìí sẹ́ ń wọlé, Tajudeen System ó ní ó wà lójú ọpọ́n ètò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ onífújì náà ẹ máa gbọ́. Ǹjẹ́ sẹ́ ṣe kọ́sà? Mo fẹ́ bẹ̀rẹ̀ fújì ni o. Bí ṣe ń da ẹ ṣe fi ṣàkàwé pé yes, mo fẹ́ dàbí lágbájá.
Ṣẹ́rí mi ò lè sọ pé kò ṣe é kọ́, mo lè sọ pé ó ṣe é kọ́. Because ẹ̀bùn ní kíní yìí, ẹ̀bùn ní o. Tó lọ́n bá dẹ̀ ti sọ pé ó yá, àti ẹlòmíì sọ pé tí wọ́n bá ń kọrin gbà kan á nígbà kí ló ń sọ, tó lọ́n dẹ̀ gbogbo ẹ̀ jáde.
Olódùmarè.
So, kò ṣe Mo mọ̀.
Ẹ̀mí lè sọ bí mẹ́ta. Dr. Sikiru Ayinde Barrister, àwọn kálólò. K1 The Ultimate ọ̀kálólò. Àbúrò mi alálùbáríkà King Òṣùpá ọ̀kálólò. Tọ́ba lórí stage tán, ọdún ni wọ́n bá dẹrù kalẹ̀ nítorí pé aràn wọn ni. Nǹkan tẹ̀ ń sọ fún wa nìyẹn. So yìí sísá.
Ẹ ṣe ká dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run.
Ọlọ́run lẹ́sà darí gbogbo kílè yìí.
Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Ẹ̀dá kan ò lè dá nǹkan ṣe. Ọlọ́run náà ló máa ṣe.
Ẹ wá sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé ẹ ti wà Nàìjíríà o, gbogbo nǹkan tó máa fẹ́ bẹ̀yìn tọ́jà mọ́sá àṣìlá yìí.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe gan olóòtú, inú mi dùn gan. Kò síbi tá à ń lọ, ilé làbọ̀ sí mi oko.
Olúwa ṣeun.
Àwa Nàìjíríà,
Ó sì ń bẹ lára bàbá àgbà. Lágẹ̀lú fẹ́ gbóyin ẹ̀ kàn tí ẹ̀ sọ̀n kan pa Lágẹ̀lú pẹ̀lú orin kínú tèmi tẹ̀ máa dùn bí èmi ti ń jẹ́ nìyẹn. Bọ́ bá ṣe wòye ni ẹ ṣe ọ̀nà tó bá wò ni ẹ gbé gbà.
Ṣe rí bàbá wa ló ní iléeṣẹ́ ìkòdẹ̀ ní jóná.
Ọba Àkàndé, bẹ́ẹ̀ni.
Ọba Muritàlá Adébáyọ̀ Àkàndé Ọmọlẹ́tù.
Àkàndé, bẹ́ẹ̀ni. Ẹ ti wádìí débẹ̀ wọn.
Bàbá wa ni bàbá dáadáa.
Oh my Oh my good God.
Bàbá dáadáa, bàbá wa Àkàndé.
Oh my good God.
Iléeṣẹ́ yóò ní bàjẹ́.
Àmín.
Iléeṣẹ́ kejì náà ò ní bàjẹ́.
Àmín.
Iléeṣẹ́ kẹta náà ò ní bàjẹ́.
Àmín.
Ìkẹyìn náà ò ní bàjẹ́.
Ọ̀gá o, ẹ tún ti wádìí débẹ̀.
Lágbára Elédùmarè ọba ọ̀gá ògo. Eléyìí jẹ́ nǹkan tó máa ń dùn mẹ́mi nínú. Àṣé ń Ìbàdàn, ọmọ Ìbàdàn ni mí o.
Bẹ́ẹ̀ni.
Nídìílé ìyá, nílé bàbá, so nǹkan dáadáa.
Bẹ́ẹ̀ ni. Ẹ má wàá bú mi, kí ni gbogbo tẹ bẹ́ẹ̀ bá wádìí mi tí ṣé àti wàá fẹ́yàn Ìbàdàn tí wọ́n ti sọ di Ìbàdàn, ṣé ó ti wá di pé wá dé ìbú ni? Ìjẹ̀ṣà níyà mi.
Ìjẹ̀ṣà nìyẹn.
Ìjẹ̀ṣà níyà mi.
Ìjẹ̀ṣà nìyẹn.
Bàbá mi ní Ìbàdàn. Ìbàdàn wàá lè mi.
Ṣé ńlá Ìjẹ̀ṣà lélẹ́yìí?
Náà mo mọ̀ pé Ìbàdàn ni mí sẹ́. Ìyá nǹkan ti di Ìbàdàn.
Kò sí bí ta ẹ̀ pa lọ mú ìyàwó Àdúgbò ẹ̀rọ
Kò tí ẹ̀ kọ́ mọ́lé mọ́ gan. Mo ní mo lé yín jẹ̀bi jẹ́sà ní àmì ọmọ ọmọ bẹ́ẹ̀ mọ́ o. Ó ti mú mi àrògọ̀dọ̀.
Ìgboro àgbè wọn lágbára Elédùmarè, lágbára Ọlọ́run, yeah,
Àmín, àmín, àmín. Alhaji Tajudeen System, màá fẹ́ yọ̀ǹda yín, ṣùgbọ́n ká lè mọ̀ pé n tá à ń wí là ń wí, bó ṣe rí ló ṣe rí délẹ̀. Mo kò mọ yàbàrà a máa láfijọ́. Kí ni nọ́mbà yín? Ṣé wá rí, mo fẹ́ fún àǹfààní ẹ̀mẹ́rin. Ẹlòmíì ti ń pè lòun fẹ́ lò bí ṣe máa jó ní stage yẹn lówó òun kíní kan kíní kan. Ó ti wà Nàìjíríà báyìí o.
Bẹ́ẹ̀ni.
Èèyàn wa ni o.
Ẹ ṣeun, Ajígbéga.
Ẹ dẹ̀ kí àwọn ọmọ ìyá yín nu orin fújì kẹ́ tó máa lọ. Tẹ̀jọ́ lájọṣepọ̀ dáadáa.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody.
Everybody.
Everybody. Ẹ pàtàkì pàtàkì lọ́wọ́ àbúrò mi Alhaji Rasheed.
Mọ́mọ́ mọ́mọ́.
Ẹ mọ̀.
Ẹ ah ẹ Sẹ́wọ̀n pọ́n máa sinmi wí ni bọ̀dáhùn.
Bàbá ń sin ni o.
Ẹ máa sinmi wí ni.
Ọmọ dáadáa.
Ah, ẹ máa sinmi wí ni o.
Kọ́lọ́mọ gbà lọ́wọ́ mi, kọ́lọ́mọ gbèmí náà lọ́wọ́ Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátá, àwọn onífújì nìbàdàn tóró àti gbé iṣẹ́ yẹn ń sìn àti gbé lárugẹ tó yẹ pé àbàwọ́n kankan ò lè ta àfẹ́ kábà àwọn kankan ta sí yẹn.
Ẹ máa sinmi wí ni o.
Mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Rasheed Ayinde Merengue tóró àjọ máa gba awọ́ọ̀dù ni o.
Sísá àwọ̀.
Kọ̀mí Jackson, Bọ́lá Bọ̀lìntìn, Sẹ́yíkó Àrẹ̀mú, Alàgbé ọmọ owó, Tírímìsì yóò Àjàó, Wàsíù Àyìnlá Kàràṣì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Sísá Award.
Kò lórí àti David Ayinde àti Gàfárì Kọjọwẹ́ àti Murphy Àjàó.
Táyé Currency Àkàndé mi kọ́.
Ní àbúrò mi ní Àkàndé, ọmọ òkè Ìbàdàn.
Olórí alálùbáríkà ọparí àlùbáríkà ṣe dọ́ padà gbà.
ọmọ òkè fọkọ nìbàdàn, ọmọ alálùbáríkà ni, Kọlọ́mọba ọlá ìjẹ́, kọlọ́mọba tiwa náà jẹ́.
Àmín. Àmín.
Thank you very much. Ẹ ṣé.
Inú mi dùn.